Stupid èèyàn, stupid èèyàn, stupid èèyàn. Gbọ́dọ̀ yìnbọn mi ọba búyàn tí ó jẹ́ ọdún yẹn ni you are very stupid and ingredient. Bẹ́ẹ̀ni, àwọn èèyàn mọ̀ yẹn bú gan. Ọlọ́run làwọn tèmi lórí ilẹ̀ ẹlẹ̀ báwọn ọ̀dẹ̀ èèyàn àwọn òpè òmùgọ̀ èèyàn bá sọ̀rọ̀ tí ò dá sí wọn, wọn ò ní fèsì.
Qalu salama.
Èsì tí wọ́n fún ni pé ọ̀dà wọ́n bínú, wọ́n sá wọ́n bínú. Sẹ́ni pé ńgbà tí èèyàn sọ pé à ó ṣí èrè ni, ṣé bó ṣe yẹ kó wà nìyẹn? Má bínú dákun, wọn ò kọ́ mi léyìn òun nígbà tí ń wa mọ́tò, má bínú. Wàláyé mi ti ń sọ̀rọ̀ yìí ní sọ bẹ́ẹ̀ sọ ti ní òun ṣe wọn pé ìyá ńlá ìyá ẹni lè ń ṣe èrè.
Wa idha khatabahumul jahiluna qalu salama.
Èmi ní í sì ń bọ̀ nílẹ̀ ẹ̀rọ yìí. Kuranu mo sì kéyìn mo sì mọ̀ túmọ̀ rẹ̀ èébú ni wọ́n sì bú mi mo sì fèsì. Wa idha khatabahumul jahiluna qalu
salama.
Bàbá wa mọ̀rẹ́kẹ́ ọlọ́ni àwọn àmì tẹ́ fi máa mọ̀ wọ́n tẹ́ fi máa mọ̀ wọ́n pọ̀. Yàyà inú àwọn àmì tẹ́ fi máa mọ̀ wọ́n.
Al-mu'minu huwa allazi.
Ẹni ọgbọ́ ló ń gbọ́ tá a mọ̀ pé ẹni olùgbàgbọ́ olùgbọ́ ló ń gbọ́ ni òun lẹ́ni tó ṣe pé.
Yakhafu Allah ta'ala.
Bàbá wa kírísítẹ́ǹtì òun lẹni tí ń bá ń pààyà Ọlọ́run bẹ́ẹ̀ tí ń pààyà rẹ̀. Ẹ ò gbà tí bàbá wa Ọlọ́run kan sọ̀rọ̀, ẹ bí wọ́n ti lọ gbé ọ̀rọ̀. Ǹjẹ́ ńjọ́ tẹ̀ ń ṣe ẹ mọ̀ pé bàbá yìí ọ sọ lónìí lójú agbo láàrin ayé táwa táwa láti lọ ní ó tún wá gbọ́rọ̀ ẹ pé àá láì ṣe pé lọ́ọ́ bá kéèyàn wá pè yín lóko kọ́kọ́rọ́ ni. Irú wọn kù nu ayé àmọ́ wọn irú wọn kù ẹ̀yìn àfa àmọ́ wọn.
Yakhafu Allah ta'ala bijami'i jawarihi.
Àwọn tá a wí yìí ń tẹ́ fi bàbá wa mọ̀rẹ́kẹ́ wọ́n ń páyà Ọlọ́run wọ́n sì ń bẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo eríkìríkì ara wọn.
Alamatu khawfillahi.
Àmì tẹ́ fi mọ ìpáyà Ọlọ́run lára ẹ̀dá pé olùbẹ̀rù Ọlọ́run ni.
Tazharu bisab'ati ashiya'i.
Ọlọ́run kọ́ kẹ́ bàbá wa lágége.
Amina.
Nínú kásẹ̀tì tafsiri wọn kan mo ti gbọ́ látara àwọn tọ́rọ ayé sá inú èèyàn ọ̀rọ̀ ayé sá ọ̀kan ní baba lágége ẹ wò wọ́n kéèyàn ó ṣe tíra tán àdúró tíra tí baba ṣe nínú ayé ni ń ṣe yálà yà fàárí ń máa kọ́ ọkọ̀ mi bọ̀ látòkè ń ó kíra mi kíra mi kíra mi yóò fẹ́ tó gbowó kan. Baba lágége wà ní the kalam Adam Abdallah Al-Aluri ọ̀tán ẹ sọ pé radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Ẹ̀rí ìpáyọ̀ Ọlọ́run níbà wọn ò ka nǹkan kan kún wọn ò sì kára wọn kún. Gbogbo bó ti wù kó lówó náà tó mi bá ń bọ̀ nbí wá sí baba òun náà ti mọ̀ wọn rẹ̀ pé jẹ́ ń jókòó bí n bá dé ọba dásìkò àdúrà kí n àbíà. Tí baba bá ti ń bẹ wájú Ọlọ́run wọn bẹ wájú Ọlọ́run. Baba Lágége wa sọ pé Abíọ́lá wa gbọ́n yóò máa fà bá kékeré gbá ńlá ọlọ́mọsàkẹ́ bàbá tí wàá wà lọ́dọ̀ bàbá yóò ti mọ̀ pé bóun bá gbówó kalẹ̀ bàbá ó pé èyí tó gbé wá wọn ì ná tán. Ọwọ́ agbọ́n àdúrà ni ó fi bẹ̀rẹ̀ bàbá tí a fẹ́ bẹ̀rẹ̀ àdúrà bàbá wa ni yóò máa bá a bọ̀ nu bàbá kiri kó ń fẹ́ bàbá kékeré gbá ńlá yóò wá kàdúrà mọ́lẹ̀ nípa ìyáka. Òun náà ṣẹ̀ṣẹ̀ ní asálàtú ala nabi karim bàbá ẹ jẹ́ kí n ṣàdúrà owó yìí fáìfọ́ bàbá kan ètò fún àti ìnàtán. Ta ni ó wí pa àti ìnàtán nù yín nìyí? Àti ìnàtán gbogbo wa yóò wí. Pátá la àti ìnàtán là wí. Ẹ owó tá a wà pé kíni owó tí ò díjọ́ kejì ò gbé mi wá. Torí náà yàyà.
Tazharu bisab'ati ashiya'i.
Ẹ̀rí nǹkan yọ hàn lára èèyàn pẹ̀lú nǹkan méje lẹ́ẹ̀fì mọ̀ pé bẹ́ẹ̀ ni eléyìí olùbẹ̀rù Ọlọ́run ni nǹkan méje lẹ́ẹ̀rí tí ó hàn lára èèyàn.
Awwaluha.
Àkọ́kọ́.
لسانك.
Nǹkan mélòó ló ní yóò fi hàn yìí?
تزأر بسبعة أشياء.
Nǹkan méje ni.
أولها لسانك.
Kúnfàyà kúnnù àdìmọ̀ṣà orí àkọ́kọ́ lẹ́sàánù àwọn.
فتمنعك من الكذب.
Yóò máa hànà fún ọkọ ọmọ parọ́.
والغيبة.
Àwọn rẹ̀ yóò máa gọ̀ fún ọ, ò ní fẹ́ bá wọn sọ̀rọ̀ èèyàn lẹ́yìn.
والنميمة.
Àwọn rẹ̀ yóò máa gọ̀ fún ọ, ò ní fẹ́ bá wọn sòfófó.
والبهتان.
Àgbékè ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀, ò ní fẹ́ bá wọn gbé.
وكلام الفضول.
Ọ̀rọ̀ jákujáku, ọ̀rọ̀ rédèrèdè, wọn ní gbọ́dọ̀ pé ebi lẹ́nu wọn bàbá ìmọ̀ náà àwọn náà wọn sọ bẹ́ẹ̀, ò ní gbọ́.
وتجعلك مشغولا بذكر الله.
Àwọn nìkan nu o, àwọn ọ̀rẹ́ wa mú ọ bísí nípa kọ́mọdé kọ́ Ọlọ́run. Subhanallah, subhanallah. Sẹ́yìn tí ṣe subhanallah tó tilẹ̀kùn mọ́rí tí ọ̀jẹ̀ nìkan mọ̀ pé òun ṣàdúrà sọlẹ́ àgbẹ̀ngbà náà òun lọ sọ pé ńgbà náà wọ́n ní kinní kan ní owó tí wọ́n bá nù báńkì ẹnìkan níbo lòun ti ráyè yìí hùn. Alẹ́ yẹn sọ fọlọ́run pé Ọlọ́run bọ́bá díwájú rẹ̀ jẹ́ ń lè sì pé àwọn èèyàn báwọn bàbá yóò ti sì pé wá wájú Ọlọ́run.
وتلاوة القرآن.
Àwọn rẹ̀ yìí ó sì máa ké, ọ máa ké Kùránì.
والثاني قلبك.
Bàbá wa Mọ́rẹ́kẹ́, ẹlẹ́ẹ̀kejì tẹ́ fi mọ̀ pé eléyìí olùbẹ̀rù Ọlọ́run ni, eléyìí ń páyà Ọlọ́run, òun ni ọkàn.
فتخرج منه العداوة.
Ó rí pé bàbá jẹ́ ni Ọlọ́run tó fẹ́ mọ̀ bọ́yẹ́ ni Ọlọ́run lẹ́nu yìí. Yọ orí mọ lágbájá ọ̀tá mi ni, lágbájá Ọlọ́run ọ̀pá nísìn, yọ kú òun ọkàn rẹ̀.
وحسد الإخوان.
Kéta ọmọ ìyá rẹ̀, ọmọ tí ọmọ tẹ́jọ jẹ́yàn, kéta nípa rẹ̀, yọ kú òun ọkàn rẹ̀.
لأن الحسد يأكل الحسنات.
Ẹ̀yin tẹ́ bá ní kéta, ẹ mọ gbogbo nǹkan lọ́lọ́run dá mákàlùkù. Kí lọ́lọ́run dá máa wọn àfa kéta ni. A ní àrùn kankan níwájú Ọlọ́run, kéta ní tiwa. Kí ni ń wí? Ọkùnrin mi gbọ́ tẹ́lẹ̀ yìí ń fa yàrá ni wọ́n lọ mú kásẹ̀tì òkú ọ̀run kan wá. Àwọn wá sí ni kò sí kankan, kéta ni bàbá tiẹ̀ gan ọmọ wá sí sè. Ayé ò sì dá bàbá rẹ̀ mọ̀.
لأن الحسد يأكل الحسنات.
Torí pé kéta ìmọ̀ bá dáadáa jẹ́ ni.
كما تأكل النار الحطب.
Gẹ́gẹ́ bí iná tí máa jẹ igi ìsẹ́pẹ́ iná.
واعلم أن الحسد
Ọmọ ìyá mi tó wáyé lónìí lọ́dọ̀ bàbá Mọ́rẹ́kẹ́ lẹ́jọ̀kọ̀ lọ́ọ́ mà lónìí pé òórí kéta.
من الأمراض العظيمة في القلوب.
Inú àwọn àìsàn tí olóògùn ni ti ń bẹ nínú ọkàn.
ولا تداوي أمراض القلوب.
Kò sí bó tilẹ̀ dé o lè rí dókítọ̀ àbóògùn tí ó wo àárẹ̀ tí ń bẹ nínú ọkàn rẹ tó bá ti dé kéèké ta ló kúnú ẹ̀, o rí dókítọ̀ tí ó tọ́jú ẹ̀.
إلا بالعلم والعمل.
Àyàfi pẹ̀lú kó ní mímọ̀ kó sì ṣiṣẹ́ rí.
والثالث نظرك.
Bàbá wa Mọ́rẹ́kẹ́, ẹlẹ́ẹ̀kẹta tẹ́fù gbé lágbájá, ẹni Ọlọ́run mọ̀ ni òun lójú.
فلا تنظر إلى الحرام.
Ọmọ ìyá mi mọ̀ wò ń tọ́ bá jẹ́ wọ̀ láìlà ìjọ wọn àná àwọn ìyá wa ńgbà wọn ó sunrun gbogbo wa yìí, ńgbà wọn ó sunrun gbogbo wa, èmi àti wọn ńgbà wọn ó sunrun wa, wọn ọ̀rá bẹ́ ara wọn, ibẹ̀ gbogbo wa yìí gbà wáyé, wọn ọ̀rá bẹ́ ara wọn. Àwa tòde òní ẹ̀ wo nǹkan ni. Bọ́ọ̀bá paná báyìí, ọmọ yìí sọ pé ẹ paná ni ìwọ lọ́mọ àwọn ẹ ẹ lákùnrin ẹ tán ó máa ń fẹ́ ẹ yẹn máa ń wá action ara èèyàn ni.
فلا تنظر إلى الحرام.
Àwọn ṣèwà náà rẹ́rìn kéwú fún mi.
فلا تنظر إلى الحرام.
Ó sì ríra ń dúró, ó sì ń wò mí. Ìkẹ́ àtọ̀là tó gbé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ o, ìkẹ́ Ìdí lọ́pọ̀lọpọ̀ kọlọ́bá búdúrà yìí mi ó ní wá sí àgbáyé àfáà dáadáa.
Ẹ̀yẹ́ máa yá wa nílùú ìjókòó tá a wà lónìí. Ojú rẹ̀ ní tá a fi mọ̀ pé ní Ọlọ́run ni ẹ̀ rà àwọn bàbá wa tàná àwọn tí wọ́n jókòó yìí àtàwọn tàná wọn ò wòwò kú wo ẹ̀ wo ń tà ń wò láyé lónìí. Ìwọ tó o fojú kékùránù tán tó wọn gbọ́ pé pàǹgbálá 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 pàǹgbá ọwọ́ abẹ́rẹ́ kínú ẹ̀ tó tì lábàtàn ní sìn wọ́n á ní kínú eégún lé kínní ní bọ̀ ó máa tún rí lọ́dún yìí mo tún fẹ́ rí lẹ́ẹ̀mí ẹ wo wèrè.
ولا تنظر إلى ما لا يحل لك.
Ìwọ tó tìláwà tán ojú gidi ó tìláwà tán o láàyè ó ká gbogbo nǹkan lókè tán wọ́n gbọ́ pàǹgbálá pàǹgbálá káràkàkàkà kínú wọ́n ní eégún tọdún yìí ló tún jáde wọn sáré bọ̀ pàgbàgbà mo tún fẹ́ witness ẹ̀ because mo witness last year tó o bá witness kàábà nù. Ojú rẹ.
فلا تنظر إلى الحرام.
Má fojú rẹ wo nǹkan ẹ̀wọ̀.
ولا تنظر إلى ما لا يحل لك.
Má fojú rẹ wo ohun tí ọ̀tọ̀ sí ọkọ̀ fi wò. Ẹ wo ohun tá a ti fojú wa wò gbogbo wa tá à ń bẹ ní ẹ wo ohun tá a fojú wò tán. Kọ́dà àyè wò ó èyí ò nìkan lè lè wò. Gbogbo tọrọ ní amáwò là ń wò àyè wò tèèyàn lásán lẹ̀ wá lè wò. Bẹ́ẹ̀ ni bá gbọ́ pé àyè wò ó yẹn bá jáde lóru yóò sì fẹ́ kú tán yóò tún á gbójú sábẹ́ kìtẹ́bù báyìí. Àmọ́ ò lè wo tọ́lọ́hún kí ọ ńlọ́pọ̀ gbọ́dọ̀ wò ó lè wò yìí. Àyè wò tèèyàn lọ wá lè wò. Ntọ́ tí mo ọlọ́run fi tó ṣe pé ntọ́lọ́run ní a máa ṣe òun ṣe é ṣe tọ̀ wá láwọn èèyàn náà fi bá ní àyè wò ó kọ́ wá sílẹ̀ pé ẹ padà mọ wò ó. Àyè bó wo tọ́lọ́run. Ntọ́lọ́run ní a máa wò ṣe bó wò yìí. Ọ̀ wá bẹ̀rù Ọlọ́run mọ́ èèyàn lọ́wọ́ ń bẹ̀rù.
والرابع بطنك.
Ẹlẹ́ẹ̀kẹrin òun ni inú wa yìí inú wa tá à ń jẹun sí.
فلا يدخل بطنك حراما.
Gbogbo ntí ó bá jẹ́ ẹ̀tọ́ má jẹ́ sínú okùn rẹ̀. Mo fẹ́ bí yín tani ó jẹ́ wọn àìtọ́ báyìí? Tani.
فإنه إثم كبير.
Torí pé fa innahu ithmun kabir. Ká máa jẹ nǹkan tí èsè tiwa ń ká máa jẹ ntí ó lẹ́tọ̀ọ́ ká jẹ ntí ó tọ́ sí wa ká jẹ ká jẹ papọ̀ ha ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run ẹ gbogbo wa.
قال النبي
Anabi wa Muhammad ẹ ààrẹ ni Yorùbá anabi dáadáa.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
إذا وقعت لقمة من الحرام من بطن ابن آدم.
Ẹ wá sí anabi Muhammad ń gbọ́ yìí o. Anabi ní njọ́tọ̀ òkèlè kan nínú haramu njọ́tọ̀ bá wọnú kọ́mọ anabi Adama.
لعنه كل ملك في الأرض والسماء.
Gbogbo ẹ̀rí màláíkà Ọlọ́run tí ń bẹ ń sánmà àtàwọn tí ń bẹ ń lẹ̀lẹ̀ wọ́n sì máa làánà òkèlè kan tí ń bẹ nínú okùn rẹ̀ wọ́n máa làánà àwọ̀ tí ń bẹ nínú okùn rẹ̀.
ما دامت
Ẹ wá wòye àkọ̀wé tí wọ́n ní o fún ìmáàmù kínní. Ọ̀nà owó ọmọ òrukàn ó jókòó lé àwọn ọmọ òrukàn wọn pé 10.5 million ní owó bàbá ta bala kan tí a sì lọ́ọ́ withdraw gbogbo ẹ̀. Eléré ẹbí sì ní á gbé wá. Àwọn àyà wáyé ti pè á gbé bí wọn bá gbé fún wọn wọn ní kọ́dà ọ̀nkú tá a rí mọ́tò ní láti bí ọdún 15 wọn lé eléré ẹbí náà lọ́rán wọn lọ. Àwa ẹ̀dàkùn ẹ̀sán àwọn ọmọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀dàkùn. Wọn ní agbowó tán dé agbèrè ọ̀dọ́ eléré ẹbí ni o àmọ́ bí wọ́n ti ṣe eléré ẹbí náà àwa lọ ju ṣe nìkan sọ́run èyí ọ̀pá rẹ̀ fẹ́ tó ọ̀pá kí n tẹ́ fi rìkọ́ọ̀dù wa yìí ní okùn ṣéènì tó fi sọ́run. Ọmọ tó bá béèrè any change lọ́wọ́ mi àárín lọ bá búrò bàbá ń ṣe rìn. Kálukú àwọn gbèsè ọgbọ́ náà bá bí ọ̀dà lọ béèrè o. Ẹjẹ́ ọjẹ́ o ẹjẹ́ ọjẹ́. First born wọn tún first born wọn pé àtàwọn mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ìyá ni mo ní mo fọlọ́run bí ọkọ̀ ojúmọ̀ wé tiẹ̀ ọ̀ra tiẹ̀ àní ọmọ wọgbó lọ òun lọ́rùn àbúrò bàbá yín ọ̀nkú ẹ̀rọ ọ̀nkú mọ́ ẹni ológun ti lọ ẹ̀dá gbèsè àjọ máa jẹ́.
Yóò tún wá ṣe kísà ní wọ́n á ń pe àwọn ọmọ òkú kí wọ́n wá fọ mọ́tò. Múra iná. Wọ́n ń pe máa dáhùn lọ bẹ́ẹ̀, máa dáhùn lọ bẹ́ẹ̀. Tọ́lá fẹ́ jẹun rẹ̀ máa dáhùn lọ. Sá sá sá. Wọ́n kò bọ̀ dáhùn débẹ̀ bẹ́ẹ̀ yọ pa ọ́. Fọ mọ́tò yẹn kó dẹnu kó clean. Owó ìwọ̀ malul haram, malul haram.
لا يدوم.
Owó ìwọ̀ o sì jòkó lé wọ́n náà sì mọ̀ pé wọ́n kọ́ ló ní. O sì mọ̀ pé one day will be one day you will be no more. Ẹ̀mí rẹ̀ sì balẹ̀.
لعنه كل ملك في الأرض والسماء.
Àti lọ́nbẹ̀.
ما دامت تلك اللقمة في بطنك.
Bàbá amọ̀lẹ́kẹ́ ẹ̀ àwọn màláíkà máa ṣépele wọ́n máa làánẹ̀ tí sámà tilẹ̀ lẹ̀ lópin ìgbà tó kéle ni o tí ọba ti digest kó nu ara rẹ̀. Ẹ wá wòye fùfú tó jẹ lọ́nà àràmù kí fùfú tó digest ẹ wọṣẹ́ àbẹ́bà kó tún wá lọ jẹ́ gàrí pupa níbo lélẹ́yìn ni o tó digest nínú tán lè pe màláíkà ó tún mọ gírí èèyàn wa.
وإن مات على تلك الحالة.
Ah, anabi ni ẹ̀tẹ̀ wàá mọ tó burú mbẹ bàbá wa kírísítẹ́nì táìmù tó kele aramu ni bẹ nu ara rẹ̀ anabi ni tó bá lọ kúngbà náà.
فمأواه جهنم.
Ọ̀rọ̀ anabi lẹ́ ń gbọ́n o fama awa wuja anama anabi ni kò sí kankan yọ wọ jahannama.
والخامس يدك.
Ẹlẹ́ẹ̀karùn-ún tí wọ́n fi mọ̀ pé ẹni yìí máa ń bẹ̀rù Ọlọ́run o ẹ máa wọ owó ẹ̀.
فلا تمد يدك إلى الحرام.
Ọ gbọ́dọ̀ náwó rẹ̀ sí nǹkan èèwọ̀. Ẹ wo yé nǹkan èèwọ̀ tá a ti náwó sí.
بل
Ìyàwó oníyàwó ọ̀run ọwọ́ náà lọ́kọ́ náà. Anagunla gbogbo ẹ̀ dọ̀hún. Ọwọ́ náà lákọ́kọ́ náà ọwọ́ láyà àyà ìga ó kì í síbẹ̀ sẹ́ǹgbọ́n nǹkan tẹni ẹlẹ́ni tí ẹ̀ ń bẹ́ ńlẹ́ ó ti láàlà sí ẹ̀ ó lò ń lòkulò kò sì fẹ́ mi tẹni ẹlẹ́ni ni wọ́n ń wá kí wala tamuddu.
يدك إلى الحرام.
Ọ gbọ́dọ̀ náwó rẹ sí nǹkan ìwọ̀ má fọwọ́ rẹ bọ̀ nǹkan ìwọ̀.
بل تمدها ما في طاعة الله.
Àmọ́ tó bá jẹ́ tọ́lọ́hún máa kọ́wọ́ rẹ bọ̀. Ẹ̀ rà àwọn bàbá wa jọ wọn àná tí wọ́n kọ́ gbogbo àyíkéwu ni bómi bá ti ta parí àdúrà tán tí wọ́n pawó kalẹ̀ tán tó sì pé wọ́n ti ṣàdúrà tán wọ́n ti ké Kùránì tán wọ́n kéde àlérò tán tọ́ nítorí kù ní sinmi ká máa wá pa àwọn ọmọ ní àwọn bàbá ọjọ́ wọn àná nínú wọn wọn rà ń dé tọ́ sàlámù tọ́ àwọn ilé tẹ́ ẹ bá mú lọ bá wọn ní wọn ò ní bá yín kọ́ bọ̀ o. Àwa tó ní àwa ní chairman ẹ máa kó gbẹ̀sìn gbogbo àwọn ọmọ tó ké Kùránì bẹ́ńlẹ̀ ọ̀ya ọ̀ya ya nísìnyí àwọn alága ọmọ pọ̀ yìí abakiri ìwọ gbèsè àti ẹ̀sìn isa ìwọ dúró mẹ́wọ̀n ìwọ ọmọ gbogbo àwọn tó bá jẹ́ 500 bẹ́ẹ̀ ìwọ ọmọ sàṣìbẹ̀ wọn àyè tó bá jẹ́ 1000 ìwọ ọmọ sà ẹ máa wo 100 100 naira wọn ní sàyí wọn 500 500 ẹ sà wọn wàá tó ọyẹ wàá pa gbogbo ẹ̀ pọ̀ ó jẹ́ lò la ilaha illallah. Ọwọ́ rẹ̀ nbí tọ́ àti là nbí tọ́lọ́hún ní ọ́fíìsì ẹ̀ wọ́n tà ń jẹ́ nínú ayé ni.
السادس قدمك.
Bàbá wa Mọ̀rẹ́kẹ́ ẹlẹ́ẹ̀kẹfà òun ni kàdàmúkà gìgísẹ̀ rẹ̀ yẹsẹ̀ rẹ̀.
فلا تمشي في معصية الله.
Ìwọ tó wá gbọ́ wá sí nìyí lónìí lọ́dọ̀ bàbá wa Mọ̀rẹ́kẹ́ má fẹsẹ̀ rẹ̀ ni lọ bí ẹ̀ṣẹ̀.
بل تمشي في طاعة الله.
Níbo lẹ́ ń lọ? À ń lọ ilé ijó. Àwa béèrè pé kọ̀ọ̀rẹ́ ti jẹ́ ọ̀dà akọ̀rẹ́ ojú ọkọ̀ mùsùlùmí. Òun ni wọ́n lọ jó ń hòhò yìí. Òun àtọmọbìnrin ń hòhò. Ṣébi tó yẹ kó fẹsẹ̀ rẹ̀ ni lọ́nà. Ẹ dákun àwọn onírojọ́ lẹ́yìn wa yẹjọ́ tó rọ Ọlọ́run. Ẹ dákun Ọlọ́run ó bùn yín lálùbáríkà.
بل تمشي في رضا الله.
Má fẹsẹ̀ rẹ̀ ni lọ bí tí ọ̀dà. Ọwọ́ àtẹ̀lé eégún lọ lé gbalẹ̀. Ó ló ń bá wọ gbalẹ̀ báyìí àti kìnìún ló tiẹ̀ wà ń bẹ̀. Fíìrìn lọ bí tọ́lọ́run tó ti rí ọnu Ọlọ́run.
بل
Níbo la ti rí ìyọnu Ọlọ́run? Ẹ̀ wọ́n bá ti jókòó kí là ń gbọ́? Àbórí nísìn, wọn ò lùlù nísìn, ọ̀rọ̀ Ọlọ́run kálukú lísìn sí. Fìrìn lọ bí tó ti gbọ́ ń tọ́ da tọ́lọ́run ní agbọ́.
بل تمشي إلى صحبة العلماء.
Ibi ahẹ́n orí ó ṣe déédéé bí a wà yìí. Lọ́ọ́ jókòó táwọn àfa baba Christian rìn lọ jókòó bó làwọn àfa pọ̀ sí jókòó fara yí wọn. Ọlọ́run á sì wọlé àwọn àlàrí Ọlọ́run wọ̀nyí yóò gbàdúrà èèyàn, ọ̀rọ̀ èèyàn da yóò tó. Ẹ rí pé nǹkan náà dàpọ̀ ni. Àlà àtúwá àáfà tẹ̀lé eégún lé wọn. Níbi wọ́n ti wá jókòó wọ́n pẹ̀lú àwọn Aláàjì ni nígbà bẹ́ẹ̀ ni ẹ̀sìn òkè àmà sọ̀rọ̀ òlé tí ilé bàbá ni a níwọ̀tọ́ ọlọ́mọ́ká ọlọ́mọdínà ọ̀gán ni sàrí àdé Muhammad
Sallallahu alayhi wa sallam.
ọwọ́ alẹ́gùn lé yín ni bẹ́ẹ̀ tí máa ń ṣe nu. Ọbẹ̀ sì jẹ́ ọba mọ́kà rẹ jẹ́ èé ṣe já dá ọmọ pẹ̀lú bí ìwọ bá wà. Ṣé mùsùlùmí ni ọ dúró bẹ́ẹ̀? Ṣé kínní ni ọ dúró bẹ́ẹ̀? Ṣẹ́sìn àbáláyé ni ọ yẹn máa tẹ̀lé wọn? Ìwọ lọ́wọ́ sọ fún wọn pé ẹ yọ̀dé mi njọ́ mo ti ní ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Njọ́ náà lèmi ti yọ̀dá pé eégún ìdílé yín èmi ò ṣe ẹ yọ̀dé mi. Ìwọ náà di anabi Ibrahima yàrá mọ́ wọn lọ́wọ́.
Salatu.
Anabi Ibrahima yàrá mọ́ wọn lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ebe èrè ni wọ́n ń ṣe nínú ìdílé anabi Ibrahima.
Salatu wa salam.
Òun sì dé tiẹ̀ bọ́ba kiri lọ ìpè ní sẹ́ kò ní da fẹ́yìn tẹ́ bá ra kiri yìí lọ́wọ́ mi o alójúmọ́ lè sọ̀rọ̀. Ah, gbogbo àwọn yòókù ọ̀tá wọn wà níta ìwọ àti npolówó èmi náà npolówó náà ni. Bọ́ba tún wá dọ́lọ́ mọ̀ wàhálà farrahman lamma khala ẹni ọ̀sán gbáko jùlọ ẹni tí ń béèrè kí lọ́wọ́ ó sè ìzákúntà la tadri fatilka musiba wà in kunta tadri fal musibatu a'zamu.
إذا كنت لا تدري فتلك مصيبة.
Ọmọ ìyá mi tọ́ ọba mà kankan nípa Ọlọ́run tọ́ ọ̀rọ̀ lu nǹkan náà ọmọ àrùn ọmọ àníyàn àrùn ọmọ àǹkírun ọkàn kí lásán ni torí pé iṣẹ́ pẹ̀lú àníyàn ni.
إذا كنت لا تدري.
Ọmọ ìyá mi ó fẹ́ gbàwẹ̀ lọ bá wọn àfa kan ọkọ bó ló ti dà níyàn àwẹ̀ tó fẹ́ gbà yìí ó fẹ́ san àwẹ̀ padà lọ bá wọn bàbá amọ̀rẹ́kẹ́ ni gbogbo wọn kúnlẹ̀ yìí ẹ dákun bò ní ti dà níyàn. Ọ̀ ń lọ Mẹ̀dúgùrì ọwá dọ̀hún ó sì kó ń bẹ̀ lọ́tọ̀la sọ̀láàtù sáfàrì ni wọ́n máa kí magiribi nìkan ni wọ́n máa pé inú ìrìn àjò lọ́ọ́ máa kí. Sọlẹ̀ fọdà sọ̀láàtì subuhi musafiran lillahi ta'ala. Ó tún dà níyàn ni bàbá tí wàá àyílà ni bó ti wí nù mo dà ní àti káyìlá méjì ni péré ó sì jókòó. Ọ wá ní tó sáfù wájú o tó tọ́ wàá bànú jẹ́ tọ́ wàá jókòó lè báyìí táwọn jókòó máa nǹkan ṣe léyìí. Ebo ti dá ti dìde nǹkan ṣe léyìí torí gbogbo onímọ̀ náà kọ́ ló fi tó sáfù wájú bọ́ ọba ti jókòó báwọn ẹni ọba ní mo ti mọ̀ pé ọ onírìn àjò ni ẹlòmíì ò ní mọ̀ wọ́n máa wọ̀ alhamdulillahi rabbil alamin arahmani arahim Maliki yawmiddin iyyaka.
إذا كنت لا تدري
Fatilika musibatun.
فتلك مصيبة.
Wa in kunta tadri falimusibatu a'zamu.
وإن كنت تدري فالمصيبة أعظم. وإن كنت تدري فالمصيبة أعظم.
Ọlọ́run jọ da fẹ́yìn àfáàjò kò wọ́n.
آمين.
Ìzákúntà látẹ̀dìrí tó o bá dá Ọlọ́run mọ̀ tó o mọ̀ lọ bèrè ni fatilika musiba àgbákò kan lélẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run torí pé fáàrí fún ní kọ́bùlà antabudu ni lọ́lọ́run wí ẹ lọ́ọ́ mọ̀ mí kẹ́ tó sìn mí. Ó kì tẹ̀síwá mọ́lẹ̀ ọlọ́bìnrin náà fẹ́ tọ̀ríkà ni. La ilaha illallah bá wọn ti ṣe ọlọ́ bá wọn ṣéèkù ni wọ́n wà ní ọ̀nà ní bó ti ṣe wà sálà níbi ìta wọn. Ẹlẹ́mi wà lọ ká àwọn múndíá jọ àwọn múndíá náà ti pọ́n òun náà pọ́n á lóun bẹ̀rẹ̀ kí wọ́n tara wọn kì í mọ tá a báyìí mà bá à ń bomi sí i lọ́wọ́ ní sàrà lánàá Ọba bẹ̀rẹ̀ la ilaha illallah la ilaha illallah la ó sì mọ̀ Àdíjà ló jókòó tì Rasida ń bẹ ní mọ̀ ṣé wù nù o. La ilaha illallah la ilaha illallah la ilaha illallah la àwa ló gbé wọn la ilaha illallah obìnrin tó ń wò pé à ń ṣe wà ní nǹkan mọ̀ wọnú ayé wa.
إذا كنت لا تدري
Àbábọ̀ yẹ kí ahlan wa sahlan ya Sheikh Abdul Yakin al-Markazi alhamdulillah.
فتلك مصيبة وإن كنت تدري فالمصيبة أعظم وإن كنت تدري فالمصيبة أعظم.
Àfa wa Abdul Yakin lóde yìí
أدام الله حياتكم
ọmọ akéwà àfa wa Ṣazali ni
رضي الله تعالى عنه.
ọlọ́ba akẹ́ṣẹ́ Ṣazali
آمين.
آمين.
ọlọ́ba wa yáfi àfa wa Ṣazali.
اللهم آمين.
آمين.
Àwọn pẹ̀lú wọn lájọ wà ní Markaz ní last time tá à ń ṣe wá sí lọ́dọ̀ wọn oṣù kan sẹ́yìn.
جوني بني بني
Àfa Abdul Yakin ọlá ìgbàgbé àfa yín gbogbo bí ó tẹ̀lé lọ ẹ̀ ní kábùkù.
الله.
آمين.
آمين.
Ọlá la ilaha illallah.
اللهم آمين.
اللهم آمين.
Bẹ́ẹ̀ yẹn bá ti fẹ́ràn àfa kan lọ́rin ó sì fẹ́ràn àwa náà nù. Àmọ́ wa fẹ́ràn arú ẹni nì. Agbára Ọlọ́run ò ní nájà ìbànújẹ́.
آمين.
آمين.
Ìdàkùntà látẹ̀dìrí ìwọ́tọ̀ wá ìjókòó lónìí bẹ́ẹ̀ sì Ọlọ́run ọba yóò lọ béèrè àìsìn lọ́hùn láì mọ̀. Ẹ̀rọ Kírísítẹ́nì ni ẹ̀wọ́ lọ́hùn ti lọ́ọ́ dúró lára kínní àgbélébù wọn tí sì ń dá wọn lóhùn ni. Ń gbòòsè pé tá bá ń ṣàdúrà nísìnyí la ilaha illallah wọ́n respect ànábì yìí sá àwọn jàwá gan lọ.
والسلام.
Àwọn respect Ọlọ́run alẹ́ lómi bá tẹ̀síbà mọ́sálásí yálà tí fún wọn fún ba. Ya Latif, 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 ọkàn sọ fún pé aláti aláti ló dùn yìí. Ya Latif Ọlọ́run ní pé wọn bá láì sẹ̀gbọ́n bàbẹ́. Kírísítẹ́nì ọwà dúró wọn wà sọ kíní èyí tí ń bẹ wájú wọn àfa àti wọn náà. Everybody shout hallelujah. Wọ́n wá ó lọ yan kan la ilaha. Wọ́n sì tún ṣe sí let us pray. Wọ́n wà dákẹ́ sí. Àní ẹni àwọn àtàwọn àwọn gbà sàlá wọ́n ń di Ọlọ́run. Àwọn bàbá wa ìmáàmù wọ́n gbogbo agágá láti wọ́n sọ. Olùsìn kan sì dé kíní mọ́tì wọ́n gbé. Àfa àfa ọmọdé yìí ọmọ àwọ̀ pátá kí ló ń gbọ́? Wọ́n ń gbé àsàlátù wọ́n ṣe Ọlọ́run wọ́n ń gbé àfa àfa lànà tó láyà lẹ́ka.
إذا كنت لا تدري فتلك مصيبة وإن كنت تدري فالمصيبة أعظم.
Èwo ni lọ́wọ́ ayé wa ẹ̀yin ìjókòó oríire àgbọ̀mọ́ orí gidi àgbọ̀mọ́. Ẹ̀wọ̀n tó tún wọnú ayé wa tá à ń gbọ́ báyìí. Gbogbo àwọn ọmọ wa nísìnyí gbọ́. Ọ̀kadà gba ẹlòmíì lórí kó de kíní kan mọ́ tí ní yóò de kíní kan mọ́ lẹ́sẹ̀ títì. Ẹ bá bẹ̀rẹ̀ pé kíní ń gbọ́ kìí ṣe kuránù ní ké. Kuránù kọ́ ní ké. Èsì tí ń rí báyìí. Ìsákúntà látẹ̀dìrí tó ọba mà nípa Ọlọ́run.
فتلك مصيبة.
Àwọn àfa àlákòrọ̀ra yìí, àwọn àfa wa ni wọ́n jókòó wọ̀nyí, Ọlọ́run ni wọ́n fi mọ̀ wọ́n, ni wọ́n fi ń wá kíbò sí fáwa náà lónìí.
الله
Gbogbo àwọn bàbá tá a jókòó tì, Ọlọ́run làwọn bàbá wọn fi mọ̀ wọ́n.
الله حياتك.
Bọ́ọ̀ bá mọ Ọlọ́run, fatilika musiba, àgbákò kan ni. Wà nǹkan tàtẹ́dìrí
وإن كنت تدري فالمصيبة أعظم وإن كنت تدري فالمصيبة أعظم.
bàtọ̀ àzọ́mọ́. Èyí tó wá bí Ọlọ́run tó bí Ọlọ́run lójú bàbá Amọ̀rẹ́kẹ́, ẹ kú ọ̀nù ọ̀nù bàbá Amọ̀rẹ́kẹ́ tọ̀. Èyí tó wá bí Ọlọ́run lójú àfàwà àṣehù Amọ̀rẹ́kẹ́, òun lẹni tó wá mọ Ọlọ́run tí ń sẹ̀.
لا إله إلا الله.
Bẹ́ẹ̀ bá ti rí wèrè nísìn tínú eré ẹ̀ dán, wọn ò fa fún àwọn ẹnìkan lọ́fà wọn ò lónù. Ẹ wádìí ẹ̀ dáadáa, ẹ rí i pé kì í ṣẹlẹ́sìn mi lọ́fà. Kí ló dé? Njọ́ Wọn àná irun wèrè àsìkún gèlètè lóde òní ẹ̀yìn ìjókòó àlàyé tán wọ́n bá fa ni. Kí lẹ̀ ń wá kí báyìí? Túláàsì kọ́ gbogbo wa káfí dàbí bàbá wa kírísítẹ́ǹtì gbogbo wa kọ́.
Láláì.
Èyí tó dájú jù tó sì dá àwọn tó jẹ́ èèyàn lójú jù tó sì dá àwa tá àti ìjẹ́ nǹkan kan lójú.
Bẹ́ẹ̀ni.
Ikú sure.
Olówó olówó.
Kíní kan tẹ́ ń ta nísìnyí olòṣì tẹ́ ń ta tẹ́tẹ́ kan tẹ́ ń ta too sure. Ikú ní jẹ́ bẹ́ẹ̀.
Confirm.
Àwọn àfáàgbà nílùú ìjókòó tí wọ́n ti lọ níbo wọ́n lọ ta àfírí wọn mọ́tàyìn tòní tí wọ́n á rólé wọn.
Ah Allah.
Bí táwa náà ń padà bọ̀ wá lọ ni.
Insha Allah.
Kí lẹ̀ ń wá kí? Njọ́ wọn àná bá ti pọ̀ gèlètè yìí wàláhì àárí àfin yọ̀fẹ̀ tó 20 táwọn náà mọ̀ sí báyìí lọ́kẹ́tẹ́ Buhari náà ni Buhari ni. Ẹ dàgbà ẹ wọnú aago mélòó lẹ rí ẹ ti palẹ̀ wọn mọ́ tán. Lérí mo fẹ́ lówó mo fẹ́ lówó àwọn tó kún lù kálukú ọ̀yà jáde mọ́ ìyá rẹ̀ pé bá lọ́gbọ́n mọ́lúdì kan jókòó nulẹ̀. Ọ gbọ́dọ̀ jáde. Ẹ mami àbárí náà ní lọ níbẹ̀ náà ti ń sún wọn làbá Buhari gbogbo Buhari wo Buhari kiri bọ́lá gbọ́dọ̀ lọ. Mélòó náà làbí.
Òsàníọ̀.
Wọ́n palẹ̀ wọn mọ́ tán. Kí ló dé? Àsìkò àwáyé àràbùkẹ́ mọ́. Wọ́n sì ń bẹ wọ́n gbọ́n wọn ò bóde ni. Torí gbogbo wọn palẹ̀ wọn mọ́ tán. Ìjì àbá sì lọ bìkan nísìnyí òun àtàwọn àbúrò ẹ̀ wọ́n sì pọ̀. Wọ́n yà sọ bọ̀dá wọn sáà ni wọ́n náà mọ̀ sí báyìí. Ẹ wọ̀rọ̀ jáde lẹ̀ ẹ dúró mọ́ fẹ́ tọ̀. Yọ yà dúró wọ́n wàá sọ̀rọ̀ àǹdí ẹ̀. Bẹ́ẹ̀ bá ti á gbé láàrin wa á máa wò. Wọ́n ti mọ̀ yín. Ebi lu kan lọ́nà Kòròdú yìí náà kọ́ ni lọ́nà Kòròdú ni wọ́n gbé bẹ̀. Ó sì gbé obìnrin sì ń du lọ́rùn. Ìmáàmù tún wà ní. Mo ní ìmáàmù kọ́ lélẹ́yìí o, ń sin àwọn àfáà jẹ ni. Kò sáfà kò sí ìmáàmù tí ó dùn yẹn lọ́rùn. Wèrè lélẹ́yìí kì í ṣe ìmáàmù. Wọ́n ń wá nísìnyí wọ́n ní wọ́n rí. Lórí íńtánẹ́ẹ̀tì mi mo ti rí. Ń du lọ́rùn Ọlọ́run òjijì ó géjà àmọ́ tí ń lọ mú bóyá ń lọ mú gbani ó tọ̀hún dìde ọ̀fọwọ́ di ọ̀nà fún báyìí ní láàyè àwọn tó pàdé ẹ̀ wọ́n sáré gbé e. La ilaha illallah bọ́ba ti rí ibùtán ní nǹkan dé òun náà wà lówó òsì kan níṣẹ́ àbá àmà pé ó ní ìyá ńlá yẹ owó àní màpọ̀ ọmọ ọlọ́mọ ló dú lọ́rùn kí ló dé ṣé túláàsì lówó ni.
Allah.
Bàbá kírísẹ́ǹtì níta abánu ayé ni àfa ẹ̀dàkùn ẹ̀sùn báyẹn jẹ́ máa wo bàbá àdánwò tó tún ṣẹlẹ̀ nínú ayé ni ọmọ èkejì ò ti ju 20 nísìnyí lọ́ọ́ wo pé ọkọ̀ tí àwọn sínétọ̀ ń gùn lòun náà gbọ́ òun fẹ́ gùn. Bàbá wa sìnkú ẹ̀ ní bẹ́ẹ̀ rí ń bẹ̀ mọ́ wọ́n gba pa lọ́wọ́ mi àní wọn ẹlòmíì tó à ń ṣe fáàrí nínú wọn òun ní complete aṣọ òkú ńlé wọn àní wọn lọ gba aṣọ lára òkú nù sàré òkúta ti sin mo rò pé òun ti gan ọwọ́ wa ń kọ́ aṣọ ìyókù gbogbo ẹ̀ wọ́n ti fẹ́ẹ́ fà jáde tán ọwọ́ ti kọ́ aṣọ nínú sàré àwọn tọ̀hún tatọ́ sí èrí yọ tán ni ń pé wọn ò rí àmọ́ wọ́n ń pé gbá wọ́n bá ń sáré ṣe kúrú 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 wọ́n ní aṣọ owó ẹ̀ ló tiẹ̀ kọ́ wọ́n ń pé dáa wọ́n da owó kú àní ọ̀sà sọ́lẹ̀ torí kíni bẹ́ẹ̀ bá wá gba aṣọ lára òkú tán tẹ̀ fi sowó náà tọ́ba tiẹ̀ wá jẹ́ torí gbogbo ẹ̀ náà kí ọ jẹ́ tọ́ba tiẹ̀ wá jẹ́ sẹ̀ ní kú mọ́ ẹ ti ṣe ṣèyí wọn níwájú Ọlọ́run ẹ ti ṣe ṣe gbogbo ẹ̀yin afa tọ́lọ́run bá tan ara náà yín tẹ̀ bá ti ń lọ bìkan ní ẹ tilẹ̀kùn mọ́ra yín ni o ẹ tilẹ̀kùn ọkọ̀ mọ́ra yín kẹ́ ẹ lọ́ọ̀kì ẹ̀ ẹ̀ náà bá ti mọ̀ lólókìkí ní sìn wọ́n náà wọ́n tún jí gbé lọ́n ṣàánú wa ń lọ bìkan bẹ́ẹ̀ nìkan ní aláàjì sàlámù aleykum kọ́ra yín ní dáhùn torí wọ́n lé rí eré olókìkí apá olókìkí wọ́n ní iná ní máa jẹ́ wọn tèmi kò ní jẹ́ tèmi ti tẹ̀ kọ́ ẹ sì wá sayédẹ̀rù mọ́ wa lọ́wọ́ látara ìbẹ̀rù Ọlọ́run bàbá amọ̀rẹ́kẹ́ ìbẹ̀rù Ọlọ́run lọ́sọ̀nù láyé láyé fi wá dìbẹ̀rù níjọ́ wọn àná tí wọ́n bí àwa àyàwó ọ̀ràn wa ń ṣe àlè wọ pátá àlè láti rú bí lọ ọ̀dọ̀ bàbá wa Ọlọ́run gbẹbẹ bàbá adé wọn wà nà wá ẹ ńbẹ̀ ń lọ́lọ́ mo wí bẹ́ẹ̀ pa àrí ńlẹ́ ń ta látẹ̀kàn Wọ́n wà lẹ̀ wáńdí. Ẹ dá wò nísìn, àní nísìn ọmọ ń yàgbé lérí ipò báyìí. Sẹ́yìn pé ń jẹ́ wọn àná wọ́n gbàgbé àwa sí rí ipò ni àwa láti máa pè máàmì máàmì àní mo àti tún mọ̀ sí lọ mbẹ́ àní mo ti yàgbẹ́ náà wá dábàá fún mi. Nísìn ọ jòkó báyìí ni máa yà á máa yà á. Àní ti àti pò àti gbẹ́ àtọmọ wọ́n sì palẹ̀ mọ́. Ọba tójọ́ kẹta ńgbà tí ó tójọ́ kẹta wọ́n ti lakun ọmọ wọ́n ti kó gbogbo fún wọn wá sọ sẹ́ńkùn lé wọn. Ìyá ń pé níyìn náà ní ti ń yàgbẹ́ Ọlọ́run yàgbẹ́ ni ọmọ mi ń yàgbẹ́ ń ká ni ìyá ti di wèrè. Níjọ́ kejì wọn bá ń bẹ̀ gẹ́gẹ́ wọ́n ti kó gbogbo nǹkan tẹ́ẹ̀tún wá jẹ́ sáàkì èèyàn ní àbí àti fún. La ilaha illallah ẹ wáyé ẹ wo bí a lò ó kàn o ẹ̀yin àfa wa níjókòó bí aláyé kàn ní ìbẹ̀rù Ọlọ́run ni ò sí mọ́ o. Àpáyà Ọlọ́run mọ́ ni o bàbá wa Christian kò sí páyà Ọlọ́run mọ́ o. Gbogbo ẹ tí sàláwà kùbárúkọ́ ní bẹ̀rù Ọlọ́run o. Gbogbo wọn kọ́ ní bẹ̀rù Ọlọ́run. Àwọn Christian wọ́n tún wá ní bàbá wa à ń bẹ̀ yín wọ́n wá ń lo ẹ fọlọ́run látara àbẹ̀rù Ọlọ́run tiwọn. Àwọn ọmọ à ń bẹ̀ yín ẹ ṣàánú wa à ń béèrè ohun tí ẹ bá fẹ́ fún wa ẹ wò wọ́n Ọlọ́run wọn bá wí ni. Àwa sọ náà bí wàá tó ké òun là kọ́ bí bàbá wa. Ọlọ́run kọ́ ọkọ́ lé fún mi ọ sọ di bíríkìlẹ̀ nkùnlé wọn. Ọlọ́run mò ń fẹ́ à. Àwọn bàbá wa tí wọ́n ṣe báyìí tí wọ́n febi panu tí wọ́n ṣe gbogbo ẹ̀ gan. Ẹ wàhálà tí wọ́n ṣe kọ́lọ́hún tó máa dá wọn lóhùn kí gbogbo Olúwa yìí tó jáde lára wọn ká tó wá pàwọ́ tá a rọ́lọ́hún fi. Ó ní bọ́ọ̀lù wà lẹ́nu máa ṣàdúrà máa dẹ̀ máa wò because ada tí mo fẹ́ sàyẹn pọ̀. Ya Latifu ya Latifu ya Latifu ya Latifu ya Latifu ya. Ẹ̀wẹ̀ tí ń pọ̀ lọ́hùn ìfẹsẹ̀ gbá ẹ̀sìn fọwọ́ gbà. Sọlọ́hún nánu sẹ́mi Ọlọ́run. Wàbílì bẹ́ẹ̀tì.
وبالبيت والمسعى وسمسم والصفا
Wàzàmzàmì wàsàfà. Wàbílì haramayni al-aminayni min al-azwa.
وبالحرمين آمنين من العزوى
وبالمسجد الأقصى وبالجبل التي تحط عليه سيئات كما يروى.
وبالمسجد الأقصى وبالجبل الذي تهد عليه سيئات كما يروى.
Ọlọ́run mọ́sá wọlé àti ń kalẹ̀ yìí. Ọdún tí ń bọ̀ gbogbo wa iná láti wà ní. Wàbílì bẹ́ẹ̀tì.
وبالبيت والمسعى
Ọlọ́run wọlé àti ń kalẹ̀ yìí wọlé bẹ́ẹ̀tì àti kì Ọlọ́run làfáà fi ń bẹ Ọlọ́run ni.
وسمسم
Ọlọ́run kọ́ mọ àáfàá ní ọ̀ ìtàkùrẹ̀.
Tọ́.
Wàbílì bẹ́ẹ̀tì ọ̀là bẹ́ẹ̀tì àtìkì. Kí ló tún wá wí?
والمسعى
Ẹ̀rí bẹ́ẹ̀ bá ń bẹ ní sàfà àti mọ́ríwá.
Adamallahu hayatakum.
Báyìí tẹ̀ ń ṣe ibi tá a ti máa ń rìn báyìí tá a ti sáré báyìí ẹ ti rí sẹ́ni pé ibi ká máa rìn ibi tá a jára ti rìn nù. Nígbà tó bí Ismaila kalẹ̀ tán tí Ismaila ń kéke wẹ́ẹ́ ilẹ̀ ń jó ilẹ̀ ń jó ànábì Ismaila ní wọ́n ń ké wẹ́ẹ́ tọ́ba tá a jára bá wa gbọ́ wẹ́ẹ́ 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 yọ wá sáré níbẹ̀ lẹ́yìn náà ti ń sáré ní sàfà àti mọ́ríwá.
Allahu akbar.
Ẹ gbọ́dọ̀ sáré níbi tá a jára ti sáré tọ́ba tún wá rí i pé Ismaila ọ̀sùn kúmọ́ ẹ yóò tún máa wá rìn. Ọlọ́run ọmọ mi ò níbo ní ti ró mi Ọlọ́run ibo ní ti ró mi Ọlọ́run ibo ní ti ró mi nítorí tọ́ba tún wá gbọ́ pé wẹ́ẹ́ tí ilẹ̀ bá tún jó ànábì Ismaila yóò tún sáré Ọlọ́run o ọmọ mi ò ibo ní ti ró mi ibẹ̀lẹ̀ ti ń sáré ibẹ̀lẹ̀ ti ń rìn. Wàbílì bẹ́yìí tí wọlé máa
وبالبيت والمسعى
ìtọ́ bá ti mú mi dìde Ìlọrin yá bọ̀.
وسمسم والصفا
Àfa ni mo tún wá fọlá zamzami orí zamzami nù ni. Omi ma o zamzam lima suri balaha ntọ́ bá torí ẹ̀ mú ma o zamzam lọ́lọ́run ó sì ṣe fún ọ. Anabi nígbà tẹ́mi débi omi ma o zamzam ntẹ́mi tọrọ ni àlẹ́ ilmu ìmọ̀lẹ́mi anabi tọrọ tó fi mú ntọ́ bá tọrọ tó fi torí ẹ̀ mú zamzam lọ́lọ́run ó sì ṣe.
Sallallahu alayhi wa sallam. Allah.
وبالبيت والمسعى وسمسم
Zamzami àtomi Zamzami mo fi bẹ́ẹ̀ lọ́n fẹ́ yín jókòó.
والصفا
Sàfà mo fi bẹ́ẹ̀ lọ́n fẹ́ yín jókòó.
وبالحرمين آمنين من العزوى.
Ilẹ̀ àmì náà. Ntẹ́ n bá ń fẹ́ lọ́lọ́run ó ṣe fún yín.
Allah.
Ntẹ́ n bá fẹ́ Ọlọ́run ò ní ṣe.
Àmín.
Ẹ sáà níbi ìtì lọ́rìn.
Allahumma àmín.
Bàbá Amọ̀rẹ́kẹ́, mo fẹ́ ṣàdúrà.
Adamallahu hayatakum.
Ìwà fẹ́ dààmú àwọn jàmá. Ní tí mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe ni pé ẹ dàníyàn tẹ́ ẹ bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn mẹ́ta ń bẹ ànábì ní tábà tọrọ àdúrà Ọlọ́run ò gbọdọ̀ mọ́ gbàlà ànábì wí.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ń bọ̀ Ọlọ́run ó ṣeun. Àwọn bàbá wa láàánú kan tí wọ́n kọ́ wa kí wọ́n bẹ́ ń jòkó bàbá ń purọ́ ni. Àwọn mẹ́ta ni ànábì ní tábà tọrọ àdúrà Ọlọ́run ò gbọdọ̀ mọ́ gbà. Ẹni tá a ṣàbòsí fún tọ́ba ní Ọlọ́run ẹnu plọ́ọ̀tì kan tí bàbá mi filẹ̀ fún mi ní làlájẹ olówó gbà lọ́wọ́ mi ìwọ́nu òun nu la ilaha illallah. Ìwọ́nu Ọlọ́run tó wí ni àwọn bíríkìlà yóò tún kó bá wọn. Wọ́n kó bá wọn mìíràn àwọn bíríkìlà Ọlọ́run bá wa ṣàánú àwọn bíríkìlà wa ni òkè kẹta ń bọ̀ ní rírírírí wì. Wọ́n tún kọ́ mi sí ní tó wọn tó tún jọ́dẹ́lẹ̀ kẹrin lọ́hùn Ọlọ́run tó ti ṣàdúrà kalẹ̀ ní wọ́n pè é filẹ̀ ẹ̀jẹ̀ wọn máa dalẹ̀ ẹ̀ bẹ́ẹ̀. Èèyàn ń kún bẹ́ẹ̀ kú ẹ̀jẹ̀ wọn máa dalẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa sọ ọ́ dilé àtàn. Ẹni àṣàbòsí fún tó bá wí ìgbà èmi Ọlọ́run ìní kọ̀ ẹ má ṣàbòsí o. Ẹlẹ́ẹ̀kejì, àdúrà yá àti bàbá
Wa walidayhi.
tí wọ́n bá tọrọ fọmọ pé ah o sì sìn wá tó báyìí, ah o sìn wá tó báyìí náà o sì padà gbogbo ẹgbẹ́ rẹ ń lọ léèwé òlọ ńgbà tó ta àti ìkú o lè lọ gbogbo ò ní kàtó àwọn ẹgbẹ́ rẹ àmọ́ làlùbáríkà jà àwọn ẹgbẹ́ rẹ lọ. Ọlọ́run ní yìí sì máa jàn sí táǹpù bẹ́ẹ̀ èmi Ọlọ́run.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta,
Da'watul musafir.
onírìn àjò tó kún lu tiẹ̀ tọ́wọ́ lu tiẹ̀ ní wọn ń padà lọ ìlú ẹ̀ àdúrà tó bá ṣe èmi Ọlọ́run mọ́ gbọdọ̀ gbá ni ní ọjà ń fẹ́ ṣàdúrà fún yín. Àmọ́ kí n tó ṣàdúrà gbàngbé ke wa ẹ sá kì mí kú sẹ́ sórí ẹgbẹ́ sórí stéèjì tẹ kàn fún mi o. Gbogbo ẹni tí bá ń gbọ́hùn mi yìí sádàníyàn Ọlọ́run nǹkan báyìí ni mo fẹ́. Mọ́tò wo ni? Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń bẹ níyàtọ̀ obìnrin ẹ jáde lọ́wọ́ kan náà Ọlọ́run nǹkan báyìí ni o ṣe fún mi ẹ sọ wónú kéwù. Mo fún yín ìṣẹ́jú méjì.
Ní fi sùn kankan.
Bàbá Mọ̀rẹ́kẹ́lẹ́ ní àkọ́kọ́.
Allah.
Ada ní aká ní abẹ́ o. A lè rí.
Bàbá Kírísítẹ́nì ẹ̀yin náà lọ sọ owó bẹ́ẹ̀. Ẹ̀yin má lọ bẹ́ẹ̀ má bọ̀ lọ́dọ̀ mi nìyí. Ẹ má jẹ́ wọn ó tukú sí. Ẹ ní fàáfàá lówó. Ẹ fàáfàá wà lówó. Sọwọ́ bẹ̀ dàníyàn sí. Bọ̀ bá sọwọ́ bẹ̀ má mú sẹ́ńgì o má kó bára rẹ o. Ah nǹkan bẹ lẹ́kọ̀ọ́. Wọ́n hàn yàn lé mọ̀ lẹ́kọ̀ọ́. Ah ọmọ rẹ yóò sì lálùbáríkà. Òun tiẹ̀ láyà dáadáa ó súnmọ́ mi.
Amina.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Ọlọ́run fẹ́ràn yín náà.
Amina.
Àwa kọ́ lẹ̀ ń fẹ́ràn Ọlọ́run lẹ fẹ́ràn lára wa Ọlọ́run fẹ́ràn yín náà.
Allahumma amin.
Àwọn ọmọ yín ó sì lálùbáríkà.
Amina.
Ọ̀yà ẹ̀ lọ́ọ́ jókòó kẹ́ dàníyàn. Ẹ̀ lọ́ọ́ jókòó kẹ́ tètè dàníyàn afẹ́ kéwú túbà. Ẹ̀ tètè lọ́ọ́ jókòó kẹ́ dàníyàn afẹ́ kéwú túbà. Gbogbo ẹni tí ń bẹ ní.
Àbá wa ní gbogbo ẹni tí ń bẹ ní.
Ẹ jẹ́ pé sallallahu alayhi wa sallam.
Ẹja pé sallallahu alayhi wa sallam.
Wọ́n kó kẹ́sẹ̀ tìkan sẹ́mi náà wájú.
Tọ́.
Mo sì fẹ́ kí n rí ẹni tí ó mú nínú ẹ̀ kí n tó máa lọ lọ́rin. Kún báyìí kúnú. Èló lọ́rọ̀ yẹn gan. Ọ̀rẹ́ mi tó wá mi wá láti Èkó kún fáyẹ̀ kúnnù yìí sábà tó dé olóhùn rẹ̀ yọ̀kan ní 5,000.
Allahu akbar.
Animasa èló lọ́rọ̀ yọ̀kan. Animasa ahùn mi lówó dé kọ́hún. Owó dé onírin lọ́hùn. Ẹnjìníà.
Olóhùn náà tọ̀ ó ní 2,000, òun ra tòun náà ní 2,000. Isa Abatunde ra tiẹ̀ ní 5,000. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jókòó lẹ̀. Gbogbo ẹ̀yin tiwa tẹ́ ẹ fẹ́ràn mi, kọ́dà bó ṣe 100, èmi náà fẹ́ kí n ta tèmi yìí tán. Ń retí àwọn ọ̀dọ́, àwọn youth da máa bọ̀ wá àfa dáadáa yìí wá rẹ̀ yọ̀ kan.
Àwọn youth.
Wọ́n ta tèmi yìí náà tán kí n tó máa lọ. Ọ̀dọ́ kan ní olóhùn náà ra 1,000. Àfa ni Ọlọ́run ó bọ̀ ọ́ lábàá Abdul Gafar.
Ya Alfa.
Nǹkan kan ò ní sí Abdul Gafar. Ẹnìkan tó ní òun náà lóun náà ra tòun ní 1,000. Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kùn gbà.
Amina.
Ní ta tèmi yìí náà tán yẹ́lò ní Ọlọ́run wọlé àfa bàbá náà ṣe kú wa nù alibarika rẹ̀ ọmọ pọ̀ yẹ́lò.
Amina.
Òun náà ra ní 1,000.
Àmín.
Àrímọ́.
Wọ́n ń bọ̀.
Ẹlòmíì já san ròyìn Buhari lọ́wọ́ mo record rẹ̀ complete. Àná ẹ̀ wá ra kẹ́sẹ̀tì. Bàbá wa president nǹkan kan ò ní ṣe yín president àwa taqwallah. Àwọn náà rà ẹ fún wọn.
Allah.
Tààtún ni ọ̀rẹ́ wa kan tún ni àwọn yẹn pàṣẹ pọ̀ ń lu yìí báyìí. Eléyìí náà kópa. Àwọn tiwa ni àwọn dúdú ojú wọn le. Okùn mélòó ń tajà lọ́nu. Ìní obìnrin kankan tí a bá ara ẹ jẹ́ yóò obìnrin ẹ̀ ṣàánú mi.
Àwọn bàbá wa lẹ́yìn ìyá wa.
Jẹ́ ń wo obìnrin kan tí ó bá nàbí wà lójẹ́ náà tí ó kọ̀kọ́ wa.
Àwọn bàbá wa làwọn máa retí ẹ̀yìn ìyá wa.
Ọ̀ya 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 ẹ dákun obìnrin ẹ dákun ẹ má dojú tì mí ẹnìkan wá kí n rí.
Wọ́n ní ẹ dìde.
Ẹ̀rí nǹkan mo ní wọn wá ya fọ́tò wọn sì wá kún wájú mi gèlètè. Ìyá wa kan ṣe ń bọ̀. Sóbìnrin kan ní wàá rí.
Ìyá wa ẹ máa.
Ó di méjì ìyá wa kan ti tún bọ̀. Ó di dandan ń gbà ọ̀yá dáadáa inú rẹ̀ ọmọ dùn. Ó sì nájà dùnú pẹ́ ó ṣeun ìyá dáadáa. Kò sóbìnrin mọ́. Inú rẹ̀ ọmọ dùn òun náà rà 1,000 ń gbà. Ìyá wa lẹ́dẹ̀ Ọlọ́run jọ da fún yín o.
Amina.
Ọ̀yá ọ̀yá. Ń wọ́n ta kí ni ìtàn sẹ́. Àrímọ́. Yé a ṣe. Ìtẹ̀ rẹ̀ nìkan kan lẹ́yìn mi yìí.
Àwọn bàbá wa ní lẹ́yìn àwọn yìí.
Báwọn yẹn bá rí pé mo fẹ́ wọ àwọn wọn wá ń wẹlò mí. Ẹ máa wá wò ó. Sẹ́ẹ̀rí pé ààrẹ yẹn ní sẹ́yìn ẹjọ́ wọn máa há rẹ̀ sí. Ìyá wa lẹ́dẹ̀ Allahu Akbar. Wọ́n ní kí bàbá wọlé àánú kan bá wọn ara wa. Àwọn náà ti mú tiwọn. Èmi ọ̀tá ìdí kan mi yìí Ọlọ́run jẹ́ ọ̀tán. Àfa kan ní bọ̀ yìí. Ọlọ́run nípa yín lẹ́kùn àfa. Gbogbo nǹkan fẹ́lẹ́ Ọlọ́run sì fọ́ mú kan.
Amina. Allahumma amin.
Tààtún ni. Ẹ dákun o, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ jẹ́ ń ta mẹ́rin ló kù o.
Àwọn bàbá ní mẹ́rin ló kù.
Mo fi Kùránù bẹ̀ yín, ẹ jọ̀wọ́ mi ọlájẹ́ o.
Náà.
Sọlá àánú kan ti rà ní. Ẹ rà lọ́wọ́ tèmi. Bàbá wọlé àánú kan náà fẹ́ múndíá kan ní ngbà. So ti lọ́kọ. Mo dúpẹ́. Abága ni.
Adamallahu hayatakum.
Kún fàyẹ̀ kún.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Tí ń láyé tán mo bẹ̀ Ọlọ́run tọmọtọmọ àtàrọmọdọ́mọ mi má jẹ́ ń ṣe fàájì lálágbọ̀n láyé láyé.
Badi'u samawati wal ardi.
Má jẹ́ wọ́n fọwọ́ tì mí ń pàkọ́.
Wa idha qada amran fa innama yaqulu lahu kun fayakunu.
Àmín.
Qalat rabbi Anna yakunu li waladun walam yamsasni basharun.
Ọlọ́run o. Ọlọ́run má bà tiwa jẹ́.
Qala.